Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Philosophy about this campaign. And that philosophy is there is no room for anybody tó bá ń wá justice, to stand for the truth, to sit on the fence and say you are neutral. You must be mad. If you come out of your mouth and say you are neutral in this case of right and wrong, good and evil, this matter is a matter of binary. It is binary in nature. It's either you are for good or you are for evil. There is no space, no room for you to be neutral. When she said that, and she mentioned Baba has having a fault, I picked it. And thank God Mommy Detola too picked it. But here is what I would say. May we never be tempted beyond what we can bear. May we never, never be tried with what we cannot handle. Aloba cannot be blamed for loving his child. He cannot be blamed. Aloba raised those children. He loved them with all of his heart. He wanted them to do well in life. He saw Mohbad doing well. He didn't see Wunmi, that Wunmi could be that kind of a woman that could end the life of his child. He never saw it. Ta ni ò kí ń jà? Ọkọ àtìyàwó, boyfriend àti girlfriend wo ni ò kí ń jà? Gbogbo àwa tá a já àbíamọ tá a ti mọ ọkùnrin lórí apálẹ̀ yìí, we've had one cases or another. Ó dẹ̀ ń ṣe jìwọ̀n tó lè ṣe, ó ń bá wọn parí ẹ̀, tó bá pè á bá wọn parí ẹ̀. He never saw Wunmi to be that one ẹni tó jẹ́ pé ó máa instrument ikú ọmọ ẹ̀. Kọ́lọ̀ má jẹ́ ká rí àdánwò tó máa dán wa tán.
Má má dá mi lóhùn àmì ó jàre, ẹ máa bú bàbá lọ́dà láyìn, ó tún láyà láyà gbórí wọbí, ó tún wá ń jókòó ọ̀rọ̀ lẹ̀ fáwọn ta ni.
Ó tún wá nulẹ̀ wa wá fún wa ní home.
Ẹ wo
Ah,
Can you imagine?
Honorable York,
ò ní jẹ́ tán.
Mr. Bayo, nǹkan kékeré ló máa ń bí èmi inú bẹ́mi ṣe wà yìí o. Nǹkan kékeré ló máa ń bí èmi inú o. Eré nǹkan tẹ aláwọ̀ lálẹ́ ẹ bá máa aláwọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kinní kan máa sọ pé kinní kò kí ń pàwọ̀dà? Nígbà tẹ ti rí bèbí yẹn tí mo ti mọ̀ pé a lè forge ahead pẹ̀lú nǹkan tá à ń sọ. Mo mọ̀ pé distraction máa wọlé. Olórí burúkú ẹ̀ tí wàá wọlé wá sọ pé ilé bàbá mi, ó wá mọ̀ọ́mọ̀ fi yẹn fi ìkájú ọ̀nà ẹbí ọkùnrin náà ní wọ́n á pàtẹ́wọ́. Irú àtẹ́wọ́ wo lẹ̀ ń pa? Ẹ má pàtẹ́wọ́ fún mi. Wọ́n tún wá ń pàtẹ́wọ́ fún, ó wá ń go ahead, ó wá ń sọ, ó wá ń sọ. Please, did you think that these people can change? For her to even say, I am not for Baba, I am not for Kiniko, I am neutral. Golden Seal, tí ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí ẹ, bó ṣe sọ pé kí bàbá ṣe ṣe yẹn náà ni kò ṣe handle títí ẹ perfectly and kó yanjú bó ṣe fẹ́ kó rí.
Ẹ̀yin ju, this is something they do on a daily basis o.
Yeah, I know, I know that.
Daily basis ló máa fi ń bú màá nìyẹn. Kíru science student máa sọ pé bàbá Mohbad is stupid. Ẹni tí ò láì identity, tó mọ nǹkan kan, tó kò sẹ́ni tó mọlé ẹ̀, tó mọ̀nà ẹ̀, tó nothing.
Irú pátá òun nìyẹn.
Ẹ jókòó síbẹ̀, ẹ máa bú màá yẹn, ẹ máa bá àṣẹ all the time.
You have the effrontery.
Èwo lọ́mọ yọ sọnù lọ́wọ́ yín rí? Tẹ wá ń ṣe bí ó lé àdàndà wá sí if you know what the fuck, how to handle the whole goddamn thing.
Wọ́n rán ẹ wá, ẹnu ẹ jó bele àìmọṣẹ́ àìmọmọṣẹ́ kọ ọmọ orógùn tó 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 jẹ́ pé
Ó yẹ kán pin ẹ̀ dáhùn kan rọ̀jò èpè ká fún lépè 30 minutes. Ó yẹ kán pin ẹ̀ sínú box yẹn kó má sọ̀kalẹ̀.
ò ní ṣerú ẹ̀, ò ní ṣerú ẹ̀ mọ́. Golden Seal ò ní ṣerú ẹ̀ mọ́ láti lẹ̀ mo mọ̀ pé ẹnu ẹ ń jò, ṣùgbọ́n ó ti fẹnu sọ lálẹ́.
Now, mọ́mì, ṣẹ́rí kò ní padà wá mọ́, ó ti forí kó nǹkan tó máa máa sìn.
Tó bá ṣàmọ̀
Ó ti forí kó nǹkan tó máa máa sìn for the rest of her life.
ìgbẹ́ kí ló máa ń bí èmi nù o. Ẹ má àtọwọ́ tẹ wá ló ń pa fún yẹn, ó wá ń jẹ́ kí mòrẹ́ ẹ̀ máa háì, ó tún wá ń sọ̀rọ̀, ó tún wọ́n ló tún pàtẹ́wọ́ fún mi fẹ́ ẹ̀ wọ́n pàtẹ́wọ́ fún ara mi ara
Young daddy, ẹ yé pàtẹ́wọ́ jàre.
Honorable York, Honorable York, I have one request this night. Because of what has happened, no more clapping for the rest of the night. No more clapping.
Young daddy, máa block yín o, máa drop yín o.
And that is the last one. And that is the last one. And that is the last one.
Young daddy, máa drop, kí ló máa ń sọ yẹn náà, máa ń drop bẹ́ẹ̀ ṣe drop tó wá sọ̀rọ̀.
Òbú bàbá lórí platform yín, you have the effrontery to come here.
Àṣàbí gan rẹ́rìn.
O tún ní effrontery láti wá síbí báyìí tí wàá máa sọ̀rọ̀ gbá wa lójú.
Golden Sea ò ní jẹ́ tán.
Jerry, ó ti reveal ara ẹ̀. We thank God. And wọn lọ́wọ́ àbíbá
Ṣẹ́rí, everybody, ẹ má bínú jàre.
She's always been like that.
Ẹ má bínú. I'm so
No,
Mommy, thank you
sorry that I'm so furious about that.
mommy, mommy coach, there's no apology. God bless you, ma.
You did it well.
No apology.
Bí mo ṣe wọlé yẹn, nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀ yẹn,
God bless you.
Kò ní ṣe irú ẹ̀ mọ́.
kò sí nǹkan tí bàbá lè ṣe fẹ́nibọ̀dì lórí ìkànnì tá a wà yìí. Torí ní èdè Yorùbá, màá jẹun àbí mo ti yó àbí mo ti yó gidi, it's two different things. Bàbá sùn, ó sùn, bàbá ò ṣe dáadáa. Péyàn wá sun àsùnpìyè yẹn, ìyẹn ló ń worst jù nínú èdè Yorùbá láti fi bú àgbàlagbà. Ànígbà tí mo dẹ̀ wọlé tí mo ní à, no, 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 nà kí ló dé? Ìwé ẹ̀ṣẹ̀ wá sọ pé ṣé mi ló ní platform? Kò sí platform. Honourable York Daddy ló ń invite ẹ̀ wá kó wá bú bàbá lórí platform òun, and that is the only thing tí mo lè sọ. But nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé kò sí bó ṣe rí kò sí bó yà yà Kò sí bó ṣe rí.
Tí lọ yìí wà bí ó ń gbọ́ o, ó ń gbọ́ dáadáa kó gbọ́ dáadáa, she's still here.
Bàbá ò tọrọ owó lọ́wọ́ ẹ̀, bàbá ò dẹ̀ sọ fún ẹ pé bí ń pa òun. Since tí a ti ń sọ̀rọ̀ justice for Mohbad títí di bá a ṣe ń sọ lọ́wọ́ yìí, mi ì tí ì rí ẹyọ ẹnìkan kó ní text message bàbá nìyí, ó ní kí òun wá dash òun lówó. The man is contented. Tẹ bá fẹ́ bá a ja ìjà ọmọ ẹ̀ pé ẹ fẹ́ gba justice fún, kò wá ní ká sọ di aṣọ ọ̀nulẹ̀, kò ní ká sọ di trash, kò sọ pé ká máa haul insult every day sí lára.
Every single blessed day ló fi ń bú man yẹn.
Especially tabala pera wa ní Áfíríkà tó ní culture and ìwọ tó jẹ́ Yorùbá, tó jẹ́ Ìgbò, tó jẹ́ Ẹ̀dó, ẹ ní ìdí gbogbo ilé ìtẹ́ ṣe yẹn pé ẹ bàbá is this.
Ọmọ Yorùbá for that matter.
Tẹ bá fẹ́ analyse pé bàbá, tẹ bá fẹ́ analyse pé bàbá débẹ̀ nígbà tó sọ̀rọ̀, ó ní Blessing ti sọ̀rọ̀ fún bàbá.
Lóun lè gbà kó sanwó sí bàbá títí ẹ̀.
Orí omi ni Blessing ti sọ̀rọ̀ fún bàbá ẹ̀. Ṣé kí bàbá ẹ̀ jábọ́ lórí omi ni kó wá ló máa wá àwọn èèyàn ẹ̀ ní Kòròdú? Because you want to come here and condemn bàbá.
Mommy coach, mommy coach, coach.
Ẹ ní sùúrù, Mr. Bayo, ẹ ní sùúrù, Mr. Bayo, ẹ ní sùúrù. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, mo máa dàbí ìgbà tí mi ò kí ń sọ̀rọ̀ ńgbà míì, because gbà míì má kàn máa wò pé màá máa wo picture Mohbad níbi tó wà, má dẹ̀ máa ronú ẹ̀ pé, ah, báwo ni a ṣe fẹ́ get justice? Some days I don't want to talk, but some days I am ready to say anything. Nǹkan tọ́mọ yẹn ṣe níbí lálẹ́ yìí, I guess tí n bá bọ́ọ̀lẹ̀ níbi tí mo ti kọ́kọ́ ń gbọ́rọ̀ ẹ̀ lórí kí náà ti máa ń pè FYP, I am telling you, kò sẹ́ni tó máa dá lóhùn because inú ẹ̀ ti ń dùn, ó ti ń ka ọ̀rọ̀ yẹn sílẹ̀ lọ, and that is why tí mo ṣe wọlé tí mo ní stop, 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 ta ló gbé idiot yẹn sókè?
Mummy, a ṣe ní dá lóhùn, àwa ti ń sọ̀rọ̀ already tẹ̀ fi gbọ́ yẹn.
Àti mórí ẹyẹ lápò.
Kò jẹ́ kẹ́ dáhùn, kò jẹ́ kẹ́ dáhùn. Ṣe bí ìgbà tẹ fẹ́ dáhùn lórí ká jẹ́ kó ń ṣe tán.
No. Mommy Detola actually Mommy Detola was
A ti sọ, mo ti sọ̀rọ̀ lé lórí.
Báyọ̀ Billions, Báyọ̀ Billions ló ní pé kán jẹ́ kó sọ̀rọ̀ tán, kán jẹ́ kó bú bàbá
going to
Ká jẹ́ kó ká wá dúró àwọn èébú ìsàlẹ̀ àpótí tó kù tó fẹ́ lọ kó wá fún bàbá, ká jókòó
tán.
Mummy coach, mommy coach, mommy coach,
kọ̀ọ̀kan máa tẹ̀lé lórí. Kò ní dáa fún níbi tó wà. Tẹ bá ló sì ń gbọ́, kò ní fetí ẹ̀ gbọ́ràn mọ́, kò ní fi etí ẹ̀ gbọ́ràn mọ́.
mommy coach,
Ó ṣì wà bí ó
Ó gbọ́rọ̀
mommy coach,
yìí gbọ́.
ní láì kéèyàn máa ṣe nǹkan tó ń ṣe yẹn.
mommy coach, you know what? Mommy coach, ṣé mo nǹkan táwọn people yẹn máa ń ṣe? Tẹ́ bá ti aláwọn kan máa sọ lọ, tọ́ ní ẹni sùúrù, ẹ jẹ́ n parí submission mi, wọ́n máa sọ blunder tó fẹ́ sọ tó wọ́n á dẹ̀ jábọ́. You will not be able to respond then. That's why you need to keep that short. Ẹ ní jẹ́ kó sọ tán. Bó ṣe sọ pé ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán, ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán, ó máa sọ, ó máa ju bọ́ǹbù yẹn lẹ̀, á dẹ̀ bọ́lẹ̀ lórí panel. You won't be able to respond to her anymore. So ibi tí ti sọ yẹn lẹ́tí máa short ẹ̀, lẹ́tí máa short ẹ̀.
You see, the good thing is that she has been shut down. She has been shot in the head. And kò lè ever padà mọ́, kò lè gbérí mọ́. Wound yẹn ó máa gbé títí ayérayé. Ó máa gbé wound yẹn títí ayérayé ni. She has been shut down. Look, what do you expect the man to do? He was called on top of waters. Pé nǹkan ṣẹlẹ̀ nílé, ó ń lọ síbẹ̀, he was heading to the house. He got to the house. What do you expect him to do? If he went with five people, 10 people.
Mr. Tarzan, they even called him to turn back. He didn't answer.
They even called him. Exactly. Thank you.
Ẹ wá ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pakọ̀.
I've never seen a people like this before.
Rubbish.
A people who can
Every day ló máa ń bú màá yẹn, every blessed day. Kí ló dé?
Can you imagine? Abiyamọ, abiyamọ wo ló máa mọ̀ pé ikú ọmọ òun ó wà lọ́wọ́ ẹni tó ń fẹ́, á dẹ̀ jókòó, á dẹ̀ jókòó, á máa wò.
Láyà láyà ó tún gborí wá bí.
No.
Okay, ẹ jọ, interview tá à ń analyse sí ṣàlẹ̀ analyse ẹ̀ mú. That is what they do, distraction. That is what they do.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ ni pé lọ́rọ̀ lórí pé kí bàbá wa máa sọ bó ṣe bá Mohbad, bàbá ọ̀rọ̀ àgbà máa ń fi ọ̀rọ̀ síkùn ni. Tó bá bí bàbá bá ti débi tó ti fẹ́ sọ̀rọ̀, he will talk the way the condition, the situation he met his son. Ó máa sọ.
Bàbá ti sọ̀rọ̀, bàbá ti sọ bó ṣe bá Mohbad.
It's not for social media.
Bàbá ó ti sọ bó ṣe bá Mohbad. Ẹnu bàbá mo ti gbọ́ lórí platform ẹ̀ tó sọ pé ara Mohbad ti dọ̀, kò jọ ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú. Ó dẹ̀ lóun ò kì í ṣọmọdé. Ó ní òun kì í ṣọmọdé. Ó ní ó lókùú tó ń wò lẹ́ẹ̀kan ṣe òkú 2, 3, 4 hours tó ti kú, gbogbo ara ẹ̀ ti dọ̀. Wọ́n ti gbà yẹn ló wá sọ pé wọ́n ti embalm ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi wọ́n sọ bẹ́ẹ̀ fún mi jọ́ tí mo lọ kí wọn mà.
Ẹ wo Àǹtí Détọ́lá, kí ló fẹ́ kí máa yẹn sọ? Máa yín nìkan ló lọ bẹ̀ out of how many people tó rí òkú Mohbad? Òun nìkan ló jáde tó sọ pé báyìí ló ṣe rí. Àná tó jẹ́ sí bàbá yìí ti ń sọ̀rọ̀, kò change for one minute, kò change for one day.
Láì dúró lé lórí.
Ìwọ ìwọ tó wá sọ̀rọ̀ ń bì lálẹ́ yìí, a ti jọ wà lórí platform rí tá à ń pèsè bàbá yẹn.
Àbú bàbá oníbàbá.
A ti jọ wà lórí platform stock, a ti jọ wà lórí platform kí wọ́n ti ń pè music.
Odò ayé ti gbé lọ ní odò ayé.
Ó lọ, ó wá lọ́rọ̀ ọba Papariano, kó lọ ṣe science student. From there ó wá padà wá, ó ní ìgbà yẹn ló kọ́kọ́ forí ṣángbó lọ tí ò wá mọ́, tó tún wá jáde, ó wá sí platform tiẹ̀, ó wá á ní à ọmọ kó ti lọ, òun kò yé òun mọ́, kẹsí wọn máa ṣàlàyé fóun. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dé bí ìsìn, ó wá rí i pé bàbá ẹ̀, ilé bàbá ẹ̀, ìyá ẹ̀, bàbá ẹ̀ àti ìyá ẹ̀ sàsùn piyè, kì í ṣe Joseph Aloba. And bàbá yìí ó ti sin ọmọ ẹ̀, that's ó ti gbà fọlọ́run, ti gbà kádàrá ẹ̀. Wá public takora wa náà la gbé pé no, someone like me, orí ẹ̀ ni mo yẹ sọ pé ẹ wú o, wọn ò sin ọmọ yìí dáadáa, tó bá tiẹ̀ jẹ́ kó ti kú náà, ṣe bóyá kán ṣe dáadáa. That's the only thing tí mò ń sọ kó tó di pé àwọn information wá jáde pé ó ṣe kinní kan, ó kú. Everybody dẹ̀ dúró. Ẹ̀yin náà lẹ kọ́kọ́ ya lọ. Interview tí Wùnmí ṣe lẹ́nìí, tẹ́ bá ti gbọ́ nǹkan tí Papariano ti tọ́ lórí ẹ̀, ó ti ń twist, ó ti fi ń bú Joseph Aloba náà. Ìwọ tó jẹ́ pé student Papariano ni ẹ́, kó o ṣe lọ́bẹ̀, kó lọ buttress point student yẹ, kó tó wá máa sọ pé platform bàbá ẹ̀ ló wà. 36 ṣẹ́ 35 kìnìún àbí 36 kìnìún, ó lè bí ìwà délébọ̀ eléyín láyà. Ẹ máa débì kan, tẹ́ bá ti ba ilẹ̀ jẹ́ tán, ẹ wà máa wá soft landing.
Wọ́n máa ní bàbá àwọn. Bàbá tó bàbá tó respect.
Ìgbà tó mọ̀ pé bàbá àwọn ni York daddy, Kí ló dé tí ò sin Ọlọ́run York daddy? At least nínú nǹkan tá à ń ṣe yìí, tá a sì rí lé ní York daddy, kí náà ti ń pè bàbá Mohbad ló ń support. Kí ló dé nígbà tó mọ̀ pé bàbá ẹ̀ ní York daddy, ó ṣe sin Ọlọ́run ẹ̀ kó má bá tẹ̀lé Joseph Aloba?
Wọ́n máa bá tẹ̀lé Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ fẹ́ kí Mohbad gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu nìyẹn o. Òpònú ẹni tó lórí tí ò ní tí wọ́n ní orí rò. Àwọn tó yẹ pé ọ̀pọ̀ ọpọlọ wọn àtẹ́lẹsẹ̀ ló wà.
Coach, coach, ẹ jọ̀ọ́, mummy coach, mummy coach, ẹ jọ̀ọ́, Mummy coach.
Àwọn òpònú òṣì. Kò sí nǹkan kan tíyẹn lè wá sí ibi tí n bá wà tó máa bú bàbá lọ́ba.
Mummy coach ti bínú tán o.
Wàá bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ò ní sọ mọ́. Sọ̀rọ̀ ẹ tó bá wù ẹ́ kó wá justice fún Mohbad, ó ti kú. Tó bá dẹ̀ wá mọ́, máa lọ lẹ́yìn. Kí bàbá yẹn kó wá di aṣọ ọ̀nù wọ́ àbáṣọ ọ̀nù lẹ̀.
Àtẹ́wọ́ yẹn ló kó bá
I will not take that.
Wọ́n dẹ̀ sọ bàbá oníbàbá di gbà kólẹ̀. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu.
Ọmọ ọmọ àlè, ọmọ òfò, ọmọ ọ̀ràn kírun.
Mummy coach, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Àwọn
Ah, Mummy Dítọ́lá, ẹ má bínú.
Ẹ jẹ́ sáré sọ lé Gbogbo àwọn tó ń sọ pé àwọn ń ja justice, ìwà kan náà tí wà tó wà lára Wùnmí náà ló wà lára wọn.
Mr. Tazan, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìdí same ìwà yìí.
Oh, okay. Okay. Thank you everyone that has spoken.
Young daddy,
There is always hold on, hold on.
I want to read page 245 of the CTC.
Before you Before you read, hold on. There is always a way to go in life. You know, at times you need to encourage somebody to speak so that you know what and what he or she a level of understanding as regards a matter.
Me that I was clapping, I knew why I was clapping. And our patience level, our threshold levels differ from one another. But Mommy Coach has come and she has break the silence. But that is fine. And I think we all
I did not break silence. I break noise. But she was there making noise. I didn't break no silence.
Yeah.
Okay.
I break her noise.
Okay.
So that you see my name, Break the Noise Foundation NGO.
Okay. Noted. And this is it here. Everybody knows, every good thinking, reasonable person will not blame Aloba. But when you hear people with other opinions, with other school of thought, it is expedient of us to listen and hear them talk. Then we can now take it bit by bit. It's just a matter of asking questions. What has Aloba
Your daddy, not we think so.
Please, please. Joe, hold on. Hold on. What Aloba did that is wrong? That you have to blame somebody that lost his child over the way or the manner he actually look for or sought after for or approach for justice for. But kudos to our mommies in the house. I will still say thank you to them because approach to issues are differs. The way I was going to handle that issue, 100% was going to be differ a lot, lot different from the way Mommy Coach handled it. But I can bet you, at the end of the day, I will arrive when Mommy Coach arrives. But it's gone. We're going to analyze what we may have, what will this thing. I keep saying it. Once Paparano stop abusing Baba, like the way he did today, he was talking about the interview. If you followed him, you check his view. His view was about 90 something hundred. The moment he started cursing on Joseph Aloba, as a stupid man, is foolish, blah, blah, blah. His view spring up. Now, you need to understand Paparano is a different entity. It's different from some of us that we call ourselves inconclusive. Paparano is only after what is after. Today, he will praise you. Tomorrow, he will abuse you. He knows why he's doing what he's doing.
Unstable mind.
He knows why he's doing that. So for me, I will never respond to him. The same way I also advise Baba not to respond to Wunmi, because Baba should not stoop so low to respond to all those likes. Somebody that said that she heard that her husband was going to be buried online. And this is the person Baba left in the at Ikorodu morgue around 2 a.m. And she's saying that it was online. So she had it online. She could prepare the white clothes. She could prepare the ikoko. So for me, and everybody cannot be your daddy. I don't expect you to handle things the way I want to do it. But whatever you have done today on this platform, 100% I'm in support. So be it.
Thank you, sir.
We just continue to analyze. Now, before Bayo read the CTC, Bayo, please, can you read the response that was sent to that interviewer's email? Can you read it? And
I'm using the same phone. I have it on this phone, except I'll come down and come back.
Send it to me on my other phone, Mr. B.
I will still, okay. Let me send it to you. Then you can read it. But in the process, I will go to my WhatsApp, send it to you. So I might drop, I might come back. So whatever it is, I will send my request if I lost my space.
Send it to Canada number me.
Okay.
All right.
So thank you very much. I just want us to be calm. I understand where Mommy Kush was coming from, and I understand where Mommy Ditola and Tarzan was coming from. And at times, we need to hear this so that we can do the needful. My point is simple. For me, Baba Mohbad has not wronged anybody. He hasn't done anything wrong. In fact, I can say authoritatively that some people pushed Baba Mohbad to this extent of being a TikToker. Some people pushed him. But kò sọ́gbọ́n tí yàn lè dá, kò sọ́nà tí yàn lè gbà, tí yàn lè fi táyé lọ́rùn. And don't let us forget, there is nothing about this case that is not out there. So if anybody is coming narrating rubbish, you should know, you should be able to assume and conclude where that person belongs. 100%. We should be able to say, oh, this is where you belong. That is where you belong. We should be able to say that in this case. But it is what it is again. Like I say, it's only a fool that will listen to Wumi's interview and said, oh, what Wumi is saying, blah, blah, blah. She's saying the truth. When we can.
Honorable, can I say something to you? The point where the interviewer asked Wunmi in that interview and said the result that come inconclusive, did you accept it or something? Did you realize that Wunmi did not answer that question?
Okay, let me now bust you. If that is the only thing you noticed, I bet you.
That's not the only thing. Let me just listen to you.
Okay, thank you very much, ma. Aside that, there are a whole lot of lies that she was saying, and her countenance was saying different thing. I saw it. I saw it. She lied all through the program. I said it, the only truth Wumi said in that interview was her name, Liam's name, and my in-law. Aside those three things, kò sí gbogbo nǹkan tí Wumi sọ tó sọ òtítọ́ ń bẹ̀.
Young daddy, in-law kọ́ o, in-law ni o. He H-I law, kò ń ṣe in-law. He-law.
So it's not even that alone we noticed. She did not answer the question about when she said she was so surprised that the result even came out negative. I mean, sorry, came out inconclusive. She was worried. But she was worried. The interviewer should have prepped her that, okay, when you were worried, what else did you do? Nothing. She didn't even say that a private toxicology or autopsy should be conducted. So we will know what played out. You see, the truth with that interview, it was arranged because From beginning of that interview till the end, look at the interviewer's countenance. Look at how he was trying to tune in and play an emotional interviewer in that case. Look at how he was so quick to adjust to whatever Wunmi was saying. And again, look at how he was so quick to be like, "Oh, so your father-in-law did this, your father-in-law this." All that interview, the topic was based on Baba Mohbad. There was not a single thing that the interview asked her about what pied Mohbad. Nothing. Mohbad was not discussed. The bottom line was Liam and Mr. Joseph Aloba. So is that kind of person in want me? I'm not going to waste my time on that children because he doesn't know any jack shit about the matter. Where is Bio Billion? I wish he can read this. Then we'll go to what was it called? To the CTC. Meanwhile, don't forget this same guy, Wunmi established that they had a fight with Prime Boy in Ikorodu. Up to that interview, Wunmi still did not say that she fought Mohbad when they got home. Wunmi did not say that at a point in time she wanted to come down from the car at the middle of the night when they were going back to the house. So a whole lot of lies. It's only a fool, ẹni tí ọpọlọ ẹ ti jọba, ẹni táyé ẹ ti dàrú, òun ló máa believe nínú nǹkan tí Wunmi sọ. For me, in all sincerity, I can't follow up. And I can't disturb myself on that guy because once I listen to it, I just need that, oh, this is drama as usual. So please let us calm down. Don't let us raise our emotions. The critical thinkers has emailed the guy, and we're going to look at the email. If he's not responding, we send his email address to people, and we send this write up so that people can bombard the guy's email. So that kò ní sọ pé òun rí. We don't even want Baba Mohbad to go on the page. We will do the this thing. We'll do the needful. 100%. Baba doesn't need to respond.